Ọpẹ́ mi kò ì tó, kò ì tó, ojoojúmọ́ ni ó máa dúpẹ́. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo. Ọpẹ́ mi kò ì tó, kò ì tó rárá o. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo. Ojoojúmọ́ ni wọ́n máa yọ̀. Láti ìṣàn wá Ọlọ́run Olódùmarè. Gbé títí oníbú ọrẹ, oníbú ọrẹ, oníbú ọrẹ, jẹ́ ká lè bá ọ gbé títí oníbú ọrẹ. Ọlọ́run mi kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀, ó ti ṣetán láti tán ìṣòro mi o. Aláṣepé lọ́lọ́run mi. Ọlọ́run mi kì í ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀, ó ti ṣetán láti tán ìṣòro mi. Aláṣepé lọ́lọ́run rẹ̀. Sọ̀nà ẹ̀dá, ó ti ṣetán láti dá mi nídè. Aláṣepé lọ́lọ́run mi, lọ́lọ́run mi. Láàbọ̀, ó ti ṣetán láti tán ìṣòro mi o. Aláṣepé lọ́lọ́run mi. Ayé mi máa dọ̀wọ́ rẹ bàbá, bàbá dákun má yọ̀ mí kún. Ah, it is well. Bàbá dákun má yọ̀ mí kún o. Tí mo bá lè tán láyé mi, bàbá dákun má yọ̀ mí kún. Ọ̀nà tí mo bá lè tán láyé mi, bàbá, bàbá lọ́wọ́ rẹ ló wà o. Tán láyé mi o, bàbá lọ́wọ́ rẹ ló wà o. Ìwọ ló ní kí n má bẹ̀rù o, tó sì wí pé kí n má fòyà rẹ. Má bẹ̀rù láéláé, tó tún ní pé kí n má fòyà rárá. Ó ní gbogbo ohun tí mo bá fẹ́ ni wàá ṣe fún mi. Bàbá onílé ayọ̀ o. Ayé mi máa dọ̀wọ́ rẹ bàbá o, bàbá dákun má yọ̀ mí kún. Ní ayé mi, bàbá dákun má yọ̀ mí kún. Ọ̀nà tí mo lè tán láyé mi, bàbá o, bàbá lọ́wọ́ rẹ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ ló wà. Mo tún wí pé kí n má fòyà rárá. Mo tún wí pé kí n má fòyà láéláé. Ó ní gbogbo ohun tí mo bá fẹ́ ni wàá ṣe fún mi. Baby, please go to our room. You're gonna see that bottle there. Please bring it by bedside for me. Thank you. Well, this is Adeniji Idowu. I'm just excited. We're getting ready by the help of God to see 2019. Today being 29 of December. I want to bless God for His goodness and His mercies upon our lives. You know, it's a glorious thing to think about, that you are alive, that I'm alive, to see a decisive year coming forth in Nigeria, a year that histories will be rewritten. The whole heaven and the earth is expecting Nigeria to rewrite a glorious history about that giant nation of Africa. And I'm going to just say quick ones that when I talk about Sowore in my videos, I understand that voting for A good person in the place of authority will go a long way to bring changes. For example, God helping Sowore, when he becomes the president of Nigeria, some names that you are hearing now will become dead. Because number one, they will not be in the government to be strong enough to influence the government. Okay, people like Tinubu, people like Okorocha, Amosun, Saraki, a host of them, they are supposed to be in jail. Thank you there. Can you get some ice here for me? Ice. Thank you. So they're supposed to be in jail. But because they think they could just do anything with their nation, that is why right now they are doing everything they can do to disrupt the program, to disrupt the Nigeria elections. But let's thought ourselves that this is not a period for us to be intimidated. At least Nigerian population, the population of people who are registered for election in Nigeria is enormous enough to determine a change if everybody will go and vote. But it's not just going to vote, but you need to vote for the right people who has the right mind. Some people say, "Well, I'm not going to vote." Well, if that is going to help you. Some people are still indecisive. They don't know what party to vote for after all this while. I don't know why it should take you forever to know that APC, Buhari, PDP, Atiku are no good for you. It shouldn't take forever to understand that. You know, since all this year they've been doing the government, APC, PDP, PDP, APC. What profit has it been bring to, I mean, brought to our country? Thank you. So I would expect that as a Nigerian, or everybody should just forget about these people and vote righteous people in power. I used to tell people in Yoruba land, they will say, if a masquerade dance for 20 years and it does not bring money home, you need to do away with the masquerade and enthrone another type they call Gẹ̀lẹ̀dẹ́. Tí eégún bá fogún ọdún jó tí ò mówó wálé, wọ́n ní kán gbégún ẹ̀ tì, kán gbé Gẹ̀lẹ̀dẹ́ lárugẹ. Nigerians, we need to wake up. The like of Tinubu are just human beings like you. They are not supposed to be determining your future. Okay, you need to take your future into your own hands and do what is needful. Cause a change. Forget about whether your vote is going to count or not. It's going to count when you vote it and you see it as a way of determining your own destiny. The most problem many of us are having is that when we think about voting for people, especially in this case for Sowore, we think we are voting for just Sowore. No, you are voting for your rights. You are voting for your place as a Nigerian. You are voting for what belongs to you to come to you. Not somebody staying somewhere and be determining your destiny because they have accrued your money, I mean, and using it against you. I mean, it's ridiculous for somebody like Tinubu to say, oh, he's the Asiwaju of where? You see, we need to come out of all this mess and deliver our country, deliver your future, deliver your children. And I believe together Nigeria can be great for us all. So some people are saying, "No, we don't know Sowore." The little you know about him, Google it, tell other people. That is how information goes around. Some people have been brainwashed to keep praising Buhari. Somebody was responding to my whatever on Facebook and was telling me that, oh, despite all things, Buhari is still a man of integrity. I said, what is integrity? You define integrity. Buhari cannot be said to be a man of integrity. He cannot be said to be truly fighting corruption when he's even corrupt with the people around him. I mean, if you are a person that you know what is morally okay, the common sense should tell you that when you're in a place of authority and you have to use public fund for any reason that is not for public consumption, you should be accountable. You should be transparent about it. Even if constitution give you right to use it, you need to let people know that, oh, I spent the money for my medical bill. This was the reason why I did it, and this was the amount I spent. You can't be quiet about that and you are telling us that you are transparent, you are corrupt free. People around you will take advantage, will follow your step and do much more.
And these people don't know what it means to be a reliable, responsible, accountable, transparent government representative. That is why. And they are still justifying that. And unfortunately, some of us who are like them, maybe because they've given you money, then you are backing them up on what is not right. I hope you guys will come out of your dream and vote to make a change possible. Stop all those money they give you, or if they give you those money, it's not their money, it is your money. You can still take it from them and yet vote for your conscience, not against your conscience. Anybody that comes to power by bribing people, by giving money, is a wicked ruler. You should know that by now. So if they give you money to vote and you are voting because of the money you collected from them, that is to tell you you are selling your tomorrow to them for 5,000, 10,000, 50,000, whatever amount they give to you. But does it really worth it? No. Because when you sell your votes, you are not selling your life alone, you are selling the life of your children. You are selling the life of your children, children, even your generations unborn. So be wise, Nigerians, be wise. Go ahead and vote for Omoyele Sowore. That is where we spread the change. And why I tell people to vote for Sowore, and it's going to be very easy. It won't be like this. Some of us are afraid that, okay, what if he becomes the president? How will he govern the country? It will be easier. Because one of the key major problems of Nigeria government is godfatherism, which has already been eliminated with AAC Sowore. There is nothing like godfatherism. And why Sowore will be exceedingly wonderful is that he will not be depending on the Senate or the House of Rep or any governor to support him or to validate his government. But it will depend on Nigerian people. Because by then he will know that nobody brought him there but the Nigerian people like you, like me. So when it comes to power, he will make himself accountable to you. And the way to be supported by you will be to do what you want, what I want, what Nigerian population want, not what few people or party people want. That is what guarantees our tomorrow. So when we say vote for Sowore, we actually know what we are talking about. A vote for Sowore is a guarantee education for your children, for our youth. A vote for Sowore is a guarantee revival for our economy. For example, let's look at it this way. By the time Sowore comes to power, like he said, God helping him, and he begin to pay a living wage to every worker in Nigeria. You know what that does to Nigeria? It brings about a general push to the economy of the country. Individuals will be able to have more money to spend, and as much money they spend, that will activate investment. The investing part of the country or the industrial part will invest more and produce more to meet the demands of what these people are spending their money for. And for them to be able to meet demands, they will want to employ more people. And the more people they employ, the more money goes round and around. It is better than when you have a few people taking this money away from that country to go and invest in Dubai or US or anywhere. That is why we are telling us it is necessary for us to please vote for Omoyele Sowore. In fact, there was a time I was going through somewhere in Buffalo, New York, and I saw Lafarge. I was like, we used to have Lafarge in Nigeria. What is Lafarge doing in Buffalo, New York? And I am trying to understand it. Like, they just sold it out to them. They just give us, they're just a part of the name that they use there. And we need to make a change. We surely need to make a change. We can't continue this same way and expect change to come of itself. It is people like you, people like me that will effect the change. So Nigerians, we need to vote Omoyele Sowore for a change that we desire. A vote for Sowore, like I do say, is a vote that guarantees medical provisions for all Nigerians. When Sowore comes to power, you will know you are the one that has brought him in. So it's responsible to you, it's not responsible to godfathers. So why will you not support somebody that will be responsible, accountable to you, and that will know what you want and do what you want? You know, let's just be commonsensical. How many of us can reach out to Muhammad Buhari? They just sit down and do theoretical policies. They don't come to know what people want. They don't even interfere with people. So they just think, okay, from what we are read, from what we see happening, I think people should have, they should need this or they should have that.
And they produce things that does not really meet your needs. But when we have a government that is people oriented, they will be sensitive to our needs. They will do what we need that will help us. We can't continue. Can you imagine? I mean, it's very ridiculous. The other time I was listening or watching a program that Tinubu was campaigning for the incoming Osun State governor, and Tinubu opened his mouth and said, "Oh, the whole state does not have his money. The money they don't have is what a ridiculous way of doing things." And that is to say, people are very, very, in fact, if I were people like that, I won't vote for him. Number one, you don't have anything to offer to make a difference. Number two, you are bragging about you taking our resources for yourself and you are still telling us poor. That is what that implies. Nigerians, we need to change. We can't keep voting. Please vote for Omoyele Sowore, guys. Vote for Omoyele Sowore. A vote for Sowore will affect lives in several ways. Atiku Abubakar, Muhammadu Buhari, they are too old to understand what the Nigerian of today needs. Honestly speaking, look at America. Can you see what Trump is doing right now? Is that the best America can get? No. But the way he thinks is backward. He's too old for the system. So all he wants to do is to build a wall. And that is a conventional way in his own mind, the best way he think he could do, he could guarantee reduce immigration problem in America. But is that the only way? No. But that is the way he could think because of his age. The same thing goes with Buhari, the same thing goes with Atiku. Their way of thinking is backward. Let's call a spade a spade. For those of you who are still supporting Buhari, supporting Atiku, you need to think very well again. You need to rethink. What will serve you better? A government that you'll be looking from afar and you keep complaining, "No, Nigeria is hard, it's hard, it's this, is that," or a government that will be close to your heart and meet your need? Atiku and PDP have always promised and failed. APC, Buhari have always promised and failed. When they were coming to power, they told us, "Oh, we're going to have electricity." They told us they're going to take care of Boko Haram, insurgency, and all that. What have they done different from the other party? It's the same promise and fail. So why will you guys vote for them again? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi. Ẹ jẹ́ ká kúrò lóko ẹrú. Ọlọ́run ò fi wá sípò oko ẹrú o. Ẹ jẹ́ ká yọra kúrò lóko ẹrú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣì ń rò pé ẹ fẹ́ dìbò fún Àtíkù àbẹ́gbẹ́ PDP, àbẹ́ ẹ fẹ́ dìbò fún Buhari àbẹ́gbẹ́ APC, ẹ ní láti lọ ronú padà, pàápàá fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn méjèèjì yìí, wọn ní ipa kan tó fẹ́ ṣe tó dáa. Ẹlẹ́tànjẹ ni wọ́n, òpùrọ́ ni wọ́n, olè ni wọ́n, ọ̀jẹ̀lú ni wọ́n, wọn kì í ṣe òṣèlú. Òtítọ́ lẹ gbọ́ tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ní pé àwọn tó wà ní ẹ̀yìn odi, kí ló dé tán wọ́n kàn sọ kó tó wọ́n ni, nítorí pé Ọlọ́run ti ràn wá lọ́wọ́. A ti rí báwọn ìjọba wa bọ́ ìṣèjọba ká tó kúrò ńlé. A dẹ̀ rí bọ́ ń ṣèjọba níbi tá a wà. A dẹ̀ pé ètò tó ní níbi tá a wà ó dáa. Tí ètò yẹn bá lè padà sọ́dọ̀ àwọn èèyàn wa, káwa náà ká jọrọ̀ ìlú wa. Ọlọ́run bless Nigeria now. Eh? Ọlọ́run bless wa. Omi lásìkò, oòrùn lásìkò, ilẹ̀ gbígbẹ, gbogbo ẹ̀ ló wà òkè. Kò sí ìkọ̀tà gbì tí ò yọ. Ọ̀rọ̀ pé òòrùn ràn, iná ńlá kò sí ńbẹ̀, kò sí pé snow jẹ́ ká jáde. Ọlọ́run bless wa. A ní ọrọ̀ ajé lóríṣiríṣi, a ní àwọn èèyàn tó ní ọpọlọ. Ṣùgbọ́n àwọn ìjọba yìí, wọ́n ń pa àlá máwọn èèyàn ni, wọ́n ń pa àrán, wọ́n ń pa agbára, wọ́n sọ àwọn ẹ̀dá láìlágbára. Lamẹ́ríkà, tó bá ní nǹkan tó fẹ́ ṣe tó lè mú ìlú rọrùn fáwọn èèyàn, ìjọba gbárùkù ti ẹni. Nàìjíríà, bẹ́ẹ̀ kọ́ làwọn ṣe ń ṣe náà. Wọ́n á wá, wọ́n á kó gbogbo ìlú jẹ, wọ́n á wá sí Amẹ́ríkà, wọ́n á wá ra mọ́tò, wọ́n á lọ káàkiri, wọ́n á lọ. Wọn ò ní support ìjọba ìlú wọn. Ẹ dẹ̀ ń dìbò fún wọn. Ṣé kò sọlọpọlọ Nàìjíríà ni? Innoson mọ́tò, àwọn èèyàn ń ṣe mọ́tò, wọ́n ń ṣe oríṣiríṣi bẹ́ẹ̀. Tó bá jẹ́ ìlú òkèèrè, ìlú tó dáa ni, wọ́n á gbárùkù tí wọ́n, they will support them to make them great. Wọ́n lamẹ́ríkà, ìjọba Amẹ́ríkà àtàwọn ọlọ́pàá ni o, anybody tó bá ti jẹ́ pé ó ṣiṣẹ́ fún ìjọba, o ò lè lo any mọ́tò tó jẹ́ pé kì í ṣe nǹkan tí Amẹ́ríkà produce. Ẹ o lè lo personally, but for official use, it's gonna be what America produces. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe ní Nàìjíríà náà.
Toyota náà ń wá kiri. Àwọn èèyàn wa tí wọ́n lè tó ní ọpọlọ láti ṣe wọn ní tí wọ́n lẹ́yìn kan ṣe. Ẹ̀rẹ̀ wa lẹ́yìn ẹ̀ ń fẹ́ development. Ibo ni development ń fẹ́ wá? Kì í pé kí ọkàn náwó jáde nìkan. No, ẹni ìjọba tó máa mú ètò bá ètò ìrọ̀rùn bá àwọn aráàlú, ó gbọ́dọ̀ jẹ́ ìjọba tó believe in the human capitalism, as in human resource tó ní tó lè invest into human beings. And how do you know that they will invest massively in education? Education is light. It gives information, and information is power. When people are well informed, tó ń kàwé, wọ́n á rí nǹkan tó máa lè ṣe. Kò dandan pé èèyàn ka ìwé, ìwé tí èèyàn kà gbọ́dọ̀ fi ṣe, bẹ́ẹ̀ á ní ọgbọ́n láti lè apply àwọn nǹkan tó ti kọ́ níbi tó ti kọ́ sọ̀hún, á jẹ́ kó rọrùn fún un. Àwọn eléyìí tí wọ́n ṣèjọba yìí, wọn ò kí ẹ o. Òun ló jẹ́ kí wọ́n á ti aṣọ wà ní strike, kò kàn wọ́n. Gẹ́gẹ́ bí Trump America ń sìn, ó shut down ìjọba, kò kàn án, torí pé ó ti believe pé bó bá wù yín ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ẹ filẹ̀, òun ò ní nǹkan tó ń fẹ́ lose. Irú ẹ̀ ló wà lámẹ́rin Nàìjíríà tẹ̀ ń wò yẹn. Ìbọn tẹ bá rí ẹni tí Ọlọ́run fi sí lọ́kàn tó dẹ̀ fẹ́ ṣe, ẹ jẹ́ ká gbárùkù tí lẹ́yìn. Bíbẹ̀ bá kọ́ kómi má ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. I pray Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tí àwọn olóṣèlú yìí tá à ń wí, àwọn òjèlú yìí tán bá dé, tí wọ́n gbé báàgì wọn dé, tó bẹ̀rẹ̀ sí pín owó, tó o bá mọ̀ wípé ebi ń pa àbó olówó tó fẹ́ fi jà at that point in time, á jẹ́ pé àdúrà ẹ gbà ní. Gba owó tán bá fún ẹ, ṣùgbọ́n má ta ẹ̀bọ̀ ẹ fún wọn. Owó tí wọ́n bá dẹ̀ fún ẹ, máa pé kì í ṣe owó wọn, ẹ̀tọ́ ẹ ní. Owó tó yẹ kán fi ṣọ̀nà tó yẹ ká máa rìn ni, owó tó yẹ kí gbogbo àjọ ká máa kì í pé kán pín yẹn fún wa ló yẹ kán ṣe, yẹ kán fi ṣe ọ̀nà, kán fi ṣe omi, kí iná wà, kí security wà, kí iléeṣẹ́ wà, kí iṣẹ́ wà fún àgbà tó rẹ̀ ti ṣe, tó wá pín oúnjẹ fún ìwọ, gbà á, ẹ̀tọ́ ẹ ni, ṣùgbọ́n má dìbò fún wọn. Tó bá dìbò fún wọn, ipò ìmúnilẹ́rú yẹn náà ló ṣètùmọ̀. Tó bá tún dọdún 4 tó bọ̀, wọ́n á tún pín owó, wọ́n á tún pín èrè tó dẹ̀ tó èrè, wọ́n á tún pín fún ẹ. Ṣùgbọ́n tó bá níjọba tó ṣe ọ̀nà tó lè rìn ní ìsìn ilé gbogbo, tẹ bá wo bí àìsàn àwọn èèyàn wà nínú ilé wọn, ẹlòmíì à ń ṣí gètè ẹlẹ̀, kò sí pé bẹ́ẹ̀ nìkan fẹ́ báyìí ṣé báyìí kan náà lájọ wà, àbí èèyàn kan ló wà ń bí ni wàá ṣí gètè ẹlẹ̀, wàá nǹkan tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ lọ bí ṣe aago 2 òru, òun rìn lẹ́gbẹ̀ẹ́ títì, kò sẹ́ni tó máa mú ẹ, kò sẹ́ni tó máa dá ẹ dúró. Nígbà tó bá ti rìn bèbè ọ̀nà bèbè ẹ̀wọ̀n, tó dẹ̀ ti ṣe pátá, tó ti ṣe kan tó lé, òun ṣiṣẹ́, òun lọ ń bọ̀. Nàìjíríà, èèyàn mélòó ló lè lọ lẹ́kọ̀ọ́ kó rìn láago 2, láago 3 láì jẹ́ kó gbébọn lọ́wọ́? Ẹ èèyàn tí rìn láago kó rìn láago 2 òru gan, wọn jẹ́ kó sùn nílẹ̀ àdẹ̀là ń tẹ. Ṣèjọba nìyẹn ṣá? Èèyàn wà nípò ààrẹ, wọ́n ní chief commander inú olórí orílẹ̀-èdè tó ní àṣẹ, tó ní agbára lọ́wọ́. Èèyàn dẹ̀ wà ń bẹ̀, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n fi ọ̀ṣọ́wó, wọ́n oríṣiríṣi la rí. Àwọn olóṣèlú wọ́n bá lè dípò, wọ́n lè dípò ààrẹ orílẹ̀-èdè, wọ́n á lọ pa àyàn. Gbà pé kò tí wọ́n ti gbàgbára wọn nìyẹn. Ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Kí ló dé? Ṣé ìlú kò sú wa ni? Eh? Please, fellow Nigerians, we have to tell ourselves the truth. A gbọ́dọ̀ dẹ́kun ìwà ìbàjẹ́, ìwà ìbàjẹ́. Ohun tí ò da ò da. Ọlọ́run ti dá wa o. Àwọn mìíràn wá pé Ọlọ́run ló máa yàn fún wa. Ọlọ́run ò yàn kankan fún wa. Ẹ jẹ́ ká sòtọ̀rọ̀ fúnra wa. Kí ni mo sọ? Ọlọ́run ò yàn kankan fún wa. Ó ti fún wa ní will power láti mọ̀ nǹkan tó tọ́. Ta mélòó nínú wa nítorí pé lókè Ọlọ́run máa yàn ìjọba fún wa? Mélòó nínú yín, mélòó àwọn tó ń sọ̀rọ̀ yẹn, mélòó nínú wọn ló pé kó tó jẹun láàárọ̀, bóyá rice wà ń bẹ̀ o, ẹ̀bà wà ń bẹ̀ o, ẹ̀wà wà ń bẹ̀ o, dòdò wà ń bẹ̀ tó fẹ́ jẹ, mélòó nínú wọn ló máa lọ bọ́ọ̀lù pókè, èwo ló fẹ́ kí n jẹ nínú ẹ̀? Ṣé bá ní kí n jẹ àbámàlà? God, nǹkan tó máa jẹ́ kó yàn, Ọlọ́run ti fi sẹ́ nínú. Tí ìyà bá tọ́ ẹ, tó tọ́ ẹ láti yàn láti jẹ, yàn. Tó bá dẹ̀ jẹ́ ìgbádùn ló fẹ́ yàn, ó ní pé mo ti a ti fi hàn ìwọ ọmọ ènìyàn láti yan ohun tó dára. Ikú wà, ìyè wà, yan èyí tó bá fẹ́. Ṣùgbọ́n mo rẹ̀ kó yan ìyè, kò ní máa wá yan ìyè fún ọ ní kó yan ìyè. Ìwọ ló máa yan ìyè, ìwọ fúnra ẹ ló máa yan orílẹ̀-èdè ẹni tó fẹ́. Tí àwọn èèyàn bá jáde ṣẹlẹ̀ máa pẹ́ ẹ̀mọ́ ẹ tẹ́ fẹ́ yàn, but àwọn èèyàn ti jáde nítorí ẹ̀nà fi ní manifesto so ní káàkiri ti sọ tó lè ṣe nǹkan tó máa ṣe, bó ṣe máa ṣe. Ìwọ ló máa wá yan tó fẹ́. Gbàdúrà, ẹ jẹ́ gbàdúrà pé Ọlọ́run á jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Ọlọ́run ti ṣe manifesto lẹ́mọ̀ mọ̀ pé ó máa rọ̀ yín lọ́rùn àbí kò ní. Tó bá dẹ̀ ti rọ̀ yín lọ́rùn, ẹ̀ tún change ẹ̀. Ṣùgbọ́n àwọn tẹ́ ti mọ̀ pé wọ́n lérò tó dáa fún yín, kí ló dé tẹ̀ ń tẹ̀lé wọn? Let them go. We got to let them go. Ẹ jọ, ó jẹ́ kó tó máa ń dùn àwa lọ́kàn because a ní láti jáde ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Honestly speaking, life tá à ń rí yẹn is not the best we can live in Nigeria o. Kò ní síná, kò ní omi borehole, àní òun fa omi, fa omi, kò sí ọ̀nà, kò bọ́ra mọ́tò, kò ní sọ́nà. Ẹ́ Àwọn touts, àwọn yẹn sọ̀rọ̀ àdọ́ba nígboro báyìí pé wọ́n ná bàbá ìsàlẹ̀ tó ń lò wọ́n, wọ́n á kó bọ́n lé wọn lọ́wọ́. Òṣèlú ló bọ̀ ẹ̀ náà, wọ́n á kó bọ́n lé wọn lọ́wọ́, wọ́n á ní kán lọ máa intimidate àwọn èèyàn, kán lọ threaten àwọn èèyàn, kán lọ pa àwọn èèyàn. Àwọn dẹ̀ lọ́mọ wọn gbà tó máa ṣe gbogbo election yẹn sìn, àwọn ọmọ wọn ní sí Nàìjà, wọn kó bọ̀ fún àwọn ọmọ kán lọ fẹ̀mí wọn wéwu. Wọ́n á gbé 10 million, wọ́n á gbé 5 billion, wọ́n á gbé 1 million, wọ́n á gbé fún àwọn náà. Wọ́n sọ̀rọ̀ àdọ̀dẹ̀, wọ́n ti gba kádàrá, wọ́n bẹ̀rẹ̀ sí lò wọ́n. Àwọn kan ló ṣẹlẹ̀ lógún ní Kwara State lọ́jọ́ sí tán ní Sàràkí ló rán àwọn ṣẹ́. Nígbà tó ti kó bọ́ọ̀lì wọn lọ́wọ́, ó ti báyé wọn jẹ́. Òun wà nípò senator, òun kó billions jẹ. Àwọn yẹn ebi pa wọ́n, wọ́n tún lọ ń jalè tí tó fi kó wọn, wọ́n mú wọn. Nígbà tó ti ràn wọ́n lọ́wọ́ láti ṣe ẹbí, òun ò ṣe kó bọ̀ ẹ́ fún àwọn ọmọ tiẹ̀. Ó yẹ kí ẹ gbọ́n, èèyàn wa, you need to wise up. Gbogbo ẹ̀tàn jẹ́ tí wọ́n ṣe fún yẹn kò lè ràn yín lọ́wọ́ o, kò lè ràn yín lọ́wọ́. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yẹn. Ìjọba tó máa ràn yín lọ́wọ́ kì í ṣe ìjọba tó ń pín owó láti dìbò, tó ń fi owó ra ìbò, kì í ṣe ìjọba tó ń gbé ìbọn fún yàn. Ẹ̀yin gọ́gọ́ mọ̀ ìṣẹ́ tẹ̀ ń ṣẹ́yàn. Tí ìṣẹ́ bá ń ṣe yín lóòótọ́, anybody tó bá ní ká dìbò fún òun tó gbé ìbọn fún yín, tẹ̀bí ká pààyàn ni, kò nífẹ̀ẹ́ yín lọ́kàn. Ṣé òun ẹ̀ ṣe bèrè kó gbébọn yẹn náà fọmọ ẹ̀? Òun ṣàlù máa wọlé kó tó kàn yín, akọ́kọ́ wọn, akọ́kọ́ ọmọ ẹ̀ náà, kó gbébọn fọmọ ẹ̀, kọ́mọ ẹ̀ wá kó lọ dìbò fún náà. Owó tí wọ́n ń pín fún yín, ẹgbẹ́ 5,000 kọ́ mọ́ báyẹn ń pín fún yẹn, jẹ́ kán pín fún àwọn ọmọ yín, káwọn ọmọ náà kán bọ́ síta, kán máa wàásù fún wọn, ọmọ kán máa polongo fún wọn. Ojú tó máa bá ní kalẹ̀ kì í tàárọ̀ ṣepin. If you see a government that's going to be a government of people, it does not buy votes like Pastor, what do they call him, the vice president is doing. Ibo nìyẹn ti rí nínú Bible bẹ́ẹ̀ yẹn? Ibo náà ti rí nínú Bible? Òun la fi mọ̀ pé irú òun sìn ó kù díẹ̀ fún kó tó gbọ̀n dànù. Ìgbà tó bá wọlé ní ẹ̀sìn ẹ̀sìn, á rí wọ́n máa fi òun pa dummy. So you have forgotten the Bible. Àwọn èèyàn wà ń bẹ̀ tí ebi pọ́n alájẹ ẹ lérò pé máa ṣe wọ́n ní oore kan tó máa appreciate. Nígbà tí election dé, wá ń pín owó. Ṣé ìyẹn ni nǹkan táwọn Nàìjíríà ní, àbí kó fún wọn níṣẹ́ tó máa lè rí wọn ní kíyàn fún yàn ní ẹja kò dàbí kó kọ́yàn yẹn bó ṣe máa pẹja jẹ. Ẹ fún wọn níṣẹ́, ẹ pèsè iná. Fáṣọlá bọ́ sórí ẹ̀rọ, he was saying pé àwọn try. What did you do? Kan population America, ẹ̀ mọ ẹbí jẹ́ ni. Bí ilé bá pé méjì níbì kan, kó jẹ́ remote place, ọ̀nà adébẹ̀, iná adébẹ̀, omi adébẹ̀. Ẹ̀yin ẹ lọ sí Ìfọ̀nà, ẹ lọ sí àwọn oríṣiríṣi àwọn pápá odò àbí atán àbí gbogbo àwọn ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Ilé máa wà níbì kan, 20 houses, 30 houses, kò sí nọ́mbẹ̀, kò sọ́nà ńbẹ̀. Wọ́n dẹ̀ láwọn ṣèjọba. Owó tẹ́ kán fi ṣe ọ̀nà, owó tẹ́ wọ́n fi kó, wọ́n ti kó gbowó jẹ tán. Wọ́n á máa pariwo wọ́n ṣe recession. Recession ṣó lẹ́ ń ṣe? Owó tẹ̀ ń kó jọ fún election, àṣírí yóò ní bò. Ẹ̀yin èèyàn wa, ẹ gbowó yẹn lọ́wọ́ tó bá pín fún yín, ṣùgbọ́n ẹ má dìbò fún ọmọ, ẹ má dìbò fún ọmọ. Ìtàn ṣe ni ó ti tó. Wọn ní nǹkan tó máa ń fà tójú ìtàn ti ṣe yẹn o. Mo fọlọ́run bẹ̀ yín, tẹ bá ń gbóhùn mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Báwọn Yorùbá ṣe máa ń pòwe, wọ́n á ní èrò tètè jí, èrè má sùn lọ. Tara èrò ni wọ́n sọ fèrò, tí ara èrò òun ni wọ́n sọ fèrò. Nǹkan táwa ń rí tó ń ṣẹlẹ̀ Nàìjíríà máa ń jẹ́ kó dùn wá lọ́kàn ńgbà míì táwọn bá pè ẹ́ àwọn ní ìdòwò ńgbà tó bá ṣèrò tán fẹ́ tán sọ pé torí ẹ̀ ọmọ wọn sick, wọn rówó san, wọn dẹ̀ treat wọn. Èló lówó yẹn? Ẹlòmíì ó lè jẹ́ kán mọ́ $100, ó lè jẹ́ owó tó pọ̀. Ṣùgbọ́n bí wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀ lamẹ́ríkà láyé. Ẹ́ kí ló dé? Ṣé orí tí àwọn òyìnbó kọ́ làwa ní ni? Ká má tẹ̀sán tó òyìnbó, àwọn táwa Ghana, Ghanaians, wọ́n ń ṣèjọba, wọ́n ń yọjú náà. Kí ló dé táwa ò lè ṣèjọba kó yanjú tó rọ lọ́hùn? Ẹ́ àwọn tẹ̀ ń tẹ̀lé, ẹ má tẹ̀lé Buhari mọ́, ẹ má yẹ kí wọ́n máa tàn yín jẹ. Ẹ̀ ń ṣòótọ́, òótọ́ wo ló ń ṣe? Buhari ò lóòótọ́ tó máa ṣe sẹ́ àwọn àfi ẹ̀tàn jẹ lókùn tó ń ṣe fún yín. Èèyàn ò lè bá ṣòótọ́ kíjọba. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí, màá sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún ọ. Show me your friend, I will tell you who you are. You can't be corrupt free and be a friend with Bola Tinubu. You cannot be corrupt free and be a friend to Okorocha. You cannot be corrupt free and be a friend to Ajimobi. You cannot be corrupt free and be a friend with this man in Ogun State, Amosun.
How can somebody tell me you are void of corruption and you are in pari passu with people like Saraki in the case of Atiku? Atiku is also corrupt, and they are telling us they are fighting corruption. They don't have any mind for any of us. Irọ́ ni wọ́n ń pa, ẹ̀tànjẹ ni wọ́n ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde en masse, ká lọ dìbò fún Ọmọyẹlé Sowore. Ọmọyẹlé Sowore kò gbawó ìjọba rí o. Tẹ̀tẹ̀rẹ̀gùn ẹ̀ dẹ̀ ti lómi ńlẹ̀, kò ṣe pé bí ń pa o. Mo fẹ́ ká yé wa bẹ́ẹ̀ yẹn. Èmi ò sọ pé tẹ́nìkan bá débẹ̀ kò ní gbowó, ló bá fún lẹ́tọ̀ọ́ ẹ̀ kò ní gbà o. Ṣùgbọ́n ẹ̀yin ní ìjọba tó bá lè fi nígbà tọ́lọ́run máa ṣèjọba àgbáyé, bí èsì pé Ọlọ́run fi ọ̀rọ̀ ara ẹ̀, ó fi dera ẹ̀. Àwọn nǹkan táwọn Amẹ́ríkà ń ṣe, táwọn ìlú tó ń develop tó ń ṣe, tó fi ń rọ̀ wọ́n lọ́rùn nìyẹn. Ìjọba tó bá máa ṣèjọba àbí tó bá ṣe òfin, wọn ò ní ṣe òfin fún àwọn mẹ̀kúnnù, wọn á ṣe òfin tó mú mẹ̀kúnnù, òun ló mú lówó l'Amẹ́ríkà. Ṣùgbọ́n Naija, òfin olówó ọ̀tọ̀, òfin mẹ̀kúnnù ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ nìkan bá kó billions jẹ, wọ́n á ní kó lọ san 250 million or 2 million kó fi gbára ẹ̀ lẹ̀, or kó lọ sẹ́wọ̀n ọdún mélòó kan. Ẹni tó kó 1 million jẹ àbí tó kó ₦500,000 jẹ, wọ́n á ní kó lọ san 450 or kó lọ sẹ́wọ̀n ọdún 10. Ṣé ìjọba ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ yẹn? Ẹ jọ, ẹ jẹ́ káyé máa tanra wa jẹ. Ẹ̀yin tẹ̀lé rí pé ẹ̀rín nǹkan jẹ́ ń bẹ̀, ẹgọ̀ ẹgọ̀ ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Ìwà òmùgọ̀ òun ló pọ̀ jù tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Ẹnìkan sọ fún mi lọ́jọ́ kan àmì láìpẹ́ yìí, ó ní Buhari ó ní integrity. Mo ní àkọ́kọ́, kí ni integrity? Define integrity, whether the way it is defined in the dictionary or your own way. Kí ni integrity dúró fún? Wọ́n ní ó ní unquestionable character. Mo ní define unquestionable character. Please guys, let us come out of all this and begin to do what is needful. Eh? Ọlọ́run fúnra ẹ̀ kò ní sọ̀kalẹ̀ wá bá a ṣe anything o. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá bá a ṣe anything. Àwa, èmi àti ẹ la máa gbégbèsè tó tọ́ tó yẹ láti gbé. Otherwise, àjọ ń tanra wa jẹ ni o. Àjọ ń tanra wa jẹ láì jẹ́ pé a bá gbégbèsè tó tọ́, ká dẹ̀ dìde, ká jà fún ẹ̀tọ́ wa. Àwọn òjèlú yìí ò ready àti fẹ̀tọ́ wa lẹ̀ fún wa o. Wọn ò ṣe tó dìde ká jà fún ẹ̀tọ́ wa. Ẹ jẹ́ ká gba ìjọba wa yìí padà kúrò láwọn òjèlú. Ẹ jẹ́ ká gba ìjọba padà kúrò láwọn apanijayé. Àwọn apanijayé wà Nàìjíríà o. Ìjọba tá a ní, ìjọba òjèlú apanijayé ni wọ́n o. Bọ́n ṣe wà yẹn, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ipò tẹ́ ẹ wà kò jọ wọ́n lójú o. Nígbà tí ìjọba PDP wà, almost over 16 years ago náà fi ṣèjọba, 16 years náà fi ṣèjọba, kí ló yàtọ̀? Ayọ̀ ń dẹ̀ ń complain, kò sówó, kò sọ́jà, kò síná. Ṣé owó tí Buhari, I mean tí Àtíkù ní ní 15 years ago or 16 years ago, ṣóun ló ṣe àmọ́tẹ́ ló ṣì ní ni? Ẹ̀yin dẹ̀ ṣì wà lójú kan. Ṣé wọ́n ní kẹ́ ẹ sí wọ́n ṣà ní ìjọ kan kì í ṣerú ìjọ kan. Buhari lòun ò kówó jẹ, right? Òun wà transparent, òun wà accountable. Ó sọ fún gbogbo Nigerians pé òun ò lóun gbà tó máa gba second term. Nígbà tó ń dẹ̀ tó ní àwọn kan fún lówó, àwọn olófun lówó yẹn, àwọn tó ń fún lówó ìbọn náà ti rówó. Kí ló dé tó ń fún lówó? Nítorí pé wọ́n ń jà fún ẹ̀tọ́ ara wọn ni. Wọ́n ò jà fún ẹ̀yin mẹ̀kúnnù, wọ́n ò jà fún mẹ̀kúnnù, wọ́n ò jà fún àwọn mẹ̀kúnnù. Ara wọn ni wọ́n ń jà fún. Ẹ jẹ́ kí èèyàn kan máa, ẹ má jẹ́ kí èèyàn kan máa tàn yín jẹsẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin màmá, ẹ̀yin bàbá wa, nǹkan tó bá burú jù ni pé kẹ́ ẹ tún lọ dìbò fún Àtíkù o. Nǹkan tó máa burú jù òun ni kẹ́ ẹ tún dìbò fún APC. Ẹ ò mọ Sowore, ẹ̀yin tẹ̀ ẹ́ pé ẹ mọ Sowore, ṣùgbọ́n ibi ọ̀rọ̀ dé yìí, àwa tá a mọ̀, kò ṣe pé bí a mọ̀ ní pé, but a mọ̀ tó pé a ti rí àwọn nǹkan tó ti ṣe takuntakun tó ti ṣe, kí yóò ṣe kí ọ̀pọ̀lọpọ̀ náà tó ń ṣèṣèlú kan tó dé òṣèlú ní Sowore tí ń ṣòṣèlú, kí wọ́n tó láwọn ń jà fún ẹ̀tọ́ ènìyàn ní Sowore tí ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn ní Amẹ́ríkà bí. Ọlọ́run ràn án lọ́wọ́, ó ń ṣe takuntakun. Àwọn òyìnbó wọn á kóra ọjọ́ torí wọ́n pé àkàndá Ọlọ́run, àkàndá èèyàn ni. Wọ́n wá gba lecture lọ́wọ́ Sowore. Ẹ lọ Google ẹ̀, ọ̀rọ̀ pé story kan, ẹ lọ Google ẹ̀. Sowore ò tí ì lálàá kó máa gbá àpótí ìdìbò tó ti san, tó ti ní àwọn, tó ti ní scholarship tó ń fún àwọn èèyàn, àwọn ọmọ tí ò ní ìyá, àwọn ọmọ aláìléèyàn, àwọn tí ò lẹ́bí. Mélòó nínú ẹ̀ ní àwọn ìjọba wa yìí ṣe bọ́ ṣe lówó tó tán lọ́rọ̀ tó? Ẹ ọmọ tó bá máa ṣe àṣàmú, wọn ní kékeré ló bá ti máa ṣẹnu ṣámṣám. Ẹni tó máa ṣèjọba, ẹni tó bá máa túnjọba ṣe, tó máa ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ ti mọ̀ nínú ìwà, ẹ ti mọ̀ nínú iṣẹ́. So ńgbà tí wọ́n máa sọ̀rọ̀ Buhari, tá a bá sọ̀rọ̀ pé Buhari ó lólè, kò lóòótọ́, wọ́n á Kíní, but kí ni wọ́n lè sọ nípa ìgbà tó máa ń sọ̀rọ̀ Àtíkù, wọn ló kówó jẹ. Buhari, ìyẹn ò ní kò ní sọ̀rọ̀ straight. Ìgbà tó máa sọ̀rọ̀ Sowore, wọ́n ní ó rude. Ìyẹn ò ṣe rudeness kan yẹn. Ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀, ẹni tó ń sòótọ́ lọ́tà ìlú, òtítọ́ ló ń sọ fún yín. Ó better kẹ́jẹ́ kó yé yín kó má pẹ́ jù. God will help our country. God bless you guys. Happy New Year in advance. Ó ṣeé ṣe ká tó sọ̀rọ̀ kó tó dìgbà yẹn náà, but ẹ jọ̀ọ́, ẹ dìbò fún Ọmọyẹlé Sowore, Ọmọyẹlé Sowore, AAC. I'm not a member of any party, but I'm doing everything I can do to support him financially, morally, in every form, and I will, because I have read the manifesto of almost every one of these popular contestants or candidates, and I've experienced one way or the other what Atiku did as a VP. I've exploited his information, that of Buhari as well. And I know these guys don't have anything good to offer us. They don't have any in, they are not compassionate about your living. They don't really love Nigeria. They are more concerned about themselves and their parties than the generality of Nigerians. The only candidate that has the interest of you as a Nigerian in his heart, irrespective of your age, irrespective of your political background, irrespective of your religious background, is Omoyele Sowore. And that is why he's presenting to you a government of the people, by the people, for the people. The government you are seeing in Buhari or that Atiku is offering is not a government of the people, by the people, for the people. It's a government of himself with the cabals and for their parties. It's not for everybody. You need to understand that. God bless us. God bless Nigeria. Bye bye.